Bàbá ọdẹ kẹpẹ o.
Ẹ̀mí yóò gùn, olóòtú.
Aṣogun àrò.
Ẹ̀rùn ó pọ̀ ọmọ ìyóyè.
ẹni Farapa.
Àṣẹ Èdùmàrè.
Ẹ kí gbogbo ilé.
Mo kí gbogbo ojú tó ń wò mí àti etí tó ń gbọ́ mi nínú ilé. Ọlọ́run Ọba Elédùmarè kò ní padà lẹ́yìn ẹnìkọ̀ọ̀kan yín.
Orúkọ yín tí jẹ́?
Orúkọ mi ni Ọ̀pátádé Mustapha, tí alias mi ń jẹ́ Jogun Omi.
Jogun Omi.
Bẹ́ẹ̀ ni.
Jogun ó sinmi.
Bẹ́ẹ̀ ni.
Èèbà.
Bẹ́ẹ̀ ni.
Ah, ilé wo ni ilé ọ̀dọ̀ yín?
Ọmọ bíbí ilé Adébíọpọ́n ni mí.
Nílùú?
Nílùú Ìwó.
Ìwó Olódò Ọba.
Bẹ́ẹ̀ ni, tá a sì lóko ní Asá.
Ọmọ àtẹnigbọlá.
Ọmọ atẹnigbọrẹ.
Àwọn ọmọ àtẹnigbọrẹ.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Kí làwọn àrírí yín gẹ́gẹ́ bí ọdẹ?
Ẹ ṣe ìrírí tó méjì sí mẹ́ta tá a rí náà níṣe tí Ọlọ́run pé ká wà nílé ayé.
Ọ̀dà.
Torí ẹ rí i pé mo sọ pé Ọ̀pátádé, bàbá bàbá mi ní jẹ́ Ọ̀pátádé, ọdẹ akíkanjú ọdẹ sì ni, tí ó sì gbóná gbòòrùn. Níbi tí a tẹ̀dó sí ní Adébíọpọ́n òun, nígbà tí wọ́n fi dúró ńbẹ̀, wọ́n ní kìnìún máa pààyàn jẹ ni. Ó ní ẹ fi òun lẹ̀ àti kìnìún, kò sí tí ó sì ń bẹ̀. Wọ́n sì wà ńbẹ̀. Ṣùgbọ́n nígbà tí èmi wá di pé èmi náà di pé mò ń dàgbà bọ̀, mo rí i pé àbúrò bàbá bàbá mi kan bẹ, à ń pè ní Láìsí Àjàó. Tá a bá ti lọ ọ̀gbẹ́ ìgbẹ́ mùmú tá a máa lọ, tó bá ti di pé a dẹ̀gbẹ́ tán tá a fẹ́ máa bọ̀ wálé, ń wà gba ìbọn lọ́wọ́ bàbá wọn torí pé wọ́n dàgbà, torí bá ń wè mí náà yẹn, ń wà sáré máa lọ wájú pé kí wọ́n bá ṣe rìn bá mi. Ó wá dijọ́ kan, mo gbàbọn lọ́wọ́ wọn, mo ti ń sáré lọ wájú tètè, bẹ́ẹ̀ ni mò ń wá tí ń yìnbọn sí láì yìnbọn rí. Bí mo ṣe débì kan, à ń pè bẹ̀ ní Dágbólu. Mo fò títì tán báyìí, bẹ́ẹ̀ mo rí ase lọ́wọ́ ọ̀rọ̀ lẹ́yìn nǹkan bí ọwọ́ aago 7. Mo bá wo ase wọn, ah, kálukú àwọn tí wọ́n dọ̀dẹ gidi gan, tí wọ́n yẹ pé wọ́n yìnbọn, wọ́n yìnbọn wọn ọ̀pá ní wọ́n ń régi mọ́gi ọkàn náà mọ́sí ni kàá tí ìbọn ró báyìí, àṣẹ bá já bọ́ọ̀lẹ̀. Láti ìjọ́ náà mo ti bẹ̀rẹ̀ sí yìnbọn, tó di pé tí n bá di pé a ti lọ ọgbẹ́ báyìí, mò ń yìnbọn. Bàbá bá fún mi ìbọn pé mo yìnbọn. Tí n bá wá yìnbọn, ọlọ́mọ mọ̀ fún mi ní ẹ̀bùn yẹn pé yìnbọn kí n má parí. So tí n bá yìn, ó ti kú nù. Òun àwọn ìrírí tí ẹ wá béèrè tí mo lè sọ, ní ọjọ́ kan wà, à ń pe ibìkan lọ́nà ààbò ńlẹ̀ tá a bá kúrò ní ibodè tán. Àbúrò mi kan à ń pè Lálàbá Kéṣè, ó wá fọ́mọ kan lóyún, ọmọ wa bímọ. Á wà á ṣe súná ọmọ òun. Nígbà fẹ́ ṣe súná ọmọ òun, làbá ń dẹ̀gbẹ́ lọ, làbá ń lé gàlà yìí, tá lè yípo, là ń lé gàlà yìí o, la lé títí títí, ó wá débì kan ní gàlà bá dì láyípo rẹ̀. Nígbà tí wàá yípo rẹ̀ níbi tí gàlà dì sí, ẹni tó wà nù igbó àtẹlẹgẹ àti gbogbo ẹ̀ ló kó dànù ọ̀bọ̀n arúgbó ni o. Nígbà tí ó yin ìbọn kàá, ó wá dàbí ìgbà tí oyin bá sí téèyàn lọ tọ́ oyin níbi tó wà. Mo bá ń gbọ́ bọ́nà gbọ́ngbọ́n tí àhàyà ń kùn ní etí mi, ọwọ́ tí ń ṣe báyìí àfi garan àhàyà kan bá má mi níbi tẹ́ ń wò lẹ́gbẹ̀ẹ́ ọwọ́ yìí.
Ọba yín lọ́wọ́.
Ọ̀gán mi lọ́wọ́ yìí. Ní dége kan ọ̀sá àjàbọ́lẹ̀. Ìwọ wo ni ó yìnbọn tó yìnbọn? Ó ní kí ta ní béèrè tẹni tó yìnbọn mọ́ lọ́dà ó dé gbangba àtà èmi náà yẹ bó o ṣe lóúnjẹ nínú sí ọmọ tá à ń wí à ń pè ń wútú. Nígbà tẹ́gbọ́n rẹ̀ ó rí mi, à ń pọ́ ọmọ ní àlíù, ah, ọba ní dákun, ẹ má bínú, ó ọmọ tó ti ṣe ni àsáàdì pé ẹran sá lọ mọ́ wa lọ́wọ́, a sì ti yìnbọn mẹ́ran tí a ti ń tọ ipọ́n débi tá a dé ni. Ìrírí alákọ̀ọ́kọ́ ń bẹ̀ níbi tí gbẹ mọ̀ọ́mọ̀ lójú mọ̀mọ́.
O tó ń gbọ́ mi.
So ìrírí ẹ̀kejì tí mo tún lè sọ, ọ̀rẹ́ mi kan bẹ, òun lọ sípa ọdẹ nílùú Ìlàwó nísìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn agbọ́dẹ, àwọn ọ̀gá mi tí wọ́n wà ń jókòó, tí wọ́n bá ń gbọ́n tí mò ń sọ yìí, wọ́n dà mà Jimoh Balógun ọdẹ, òun tún ní àṣepa ọdẹ nílùú Ìlàwó. Torí pé ọdẹ tá à ń ṣe kì í ṣọdẹ ẹran lásán là ń ṣe, àtúnṣọdẹ èèyàn ń gbòòrò, à ń sọdẹ kádẹ́ná ká tún sọdẹ, gbogbo ẹ̀ la kó papọ̀. Ó mo wá di pé a wá lọ bìkan la jáde lóru ọjọ́ kan, àṣà ohun àpẹẹrẹ kan lómi àti ẹ̀ ọ wà lẹ́yìn mi, wọ́n gbé bí ìkòkò kan lẹ̀, wọ́n fi ṣètùtù.
Bíi
Ibi tá a sì fẹ́ sọ́ọ̀dẹ̀ ńbẹ̀ ni a ti gbé tutù nǹkan lẹ̀ ńbẹ̀. Torí apadà mẹni tó ṣe o, pásítọ̀ kan ni ó ṣiṣẹ́ náà.
Kí ló fi sùn?
Ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ ní ń wáyà ọ̀nà àti rówó kíákíá, ṣùgbọ́n torí pé bó ṣe dé àwọn ìgbìyànjú rẹ̀ tó bá sì lójúnú bí àwọn bàbá wa tí wọ́n lójúnú, wọ́n ti mọ irú ẹ̀dá tó bá wọnú ìlú àti tí bá ń ṣe. Ẹ̀gẹ́ ìbáwọn ṣe mọ̀ yìí pé ẹlòmíì ọmọ fi rọ́gbò tọ́, ṣùgbọ́n kó lè rí ní tí ó jẹ. Àwa ti gẹ́ẹ̀tì rẹ̀. Mo bá rí i pé kinní yìí, Balógun dúró lẹ́yìn mi báyìí. Mo bá pé àwọn bàbá wa sì fún gbólóhùn nǹkan tá a máa ń pè sí nǹkan yẹn.
Ṣe é rántí ẹ?
Wọ́n rántí díẹ̀ ń bẹ́ẹ̀.
Ẹ pé.
Wọ́n á sọ pé wọ́n ní ẹbọ ní pẹlẹ́bọ, àṣàṣì ní palásàṣì, bókìtì ọ̀gán bá jìn, orí ara ẹ̀ ní jìn lé, ọwọ́ tọ́gẹ̀dẹ̀ bá gbé bá ara ẹ̀ ní fi ń na, òjò tẹ́lùlù bá pè á sì pè lérí ara rẹ̀, tẹ́bọ̀ padà sórí ẹlẹ́bọ, kásàṣì ọ padà sórí alásàṣì. Wọ́n bá pe gbólóhùn tán, wọ́n bá tàbọn ẹran tí mo gbé lọ́wọ́, bá ta sí, mo fi ti ń jẹ̀ nínú ayé búra, ìbọn sì látẹnu dédì.
Ìbọn yẹn la.
Ó là látẹnu dédì gbọ̀n, ṣùgbọ́n nǹkan kan ọ̀pá mi là, kò sì pẹ́ nìkejì mi là o. A sì ń wá apá tí ìbọn lọ́tọ̀, egbòrò ìbọn lọ́tọ̀, ẹnu tí máa ṣẹ́kù di ìbọn tá a máa fọ́ mú lọ́sẹ̀kù sí mi lọ́wọ́ lọ́jọ́ tá à ń wí.
Tí ọ̀pá yín là.
Ọlọ́run ò pé kí nǹkan kó sẹ́ni kankan ọ̀pá mi là. So lórí ìyẹn lọ báyìí, ràbàràbọ̀ yẹn ni pásítọ̀ yẹn fi kúrò ní ìlú ilé bàbá Mósè ní gbé, Mósè Awólẹ́yẹ ńgbà náà. So àṣìlẹ̀ wọn lọ. Ó tún wá dọjọ́ kan, òjò ń rọ̀ sọ̀sọ̀sọ̀sọ̀ báyìí lọ́wọ́ ọ̀rọ̀lẹ́. Ọ̀rẹ́ mi kan bá pè mí pé ó lè kan àwọn mú ọbọ̀ o, pátá lásán lọ́wọ́ tí fi ń jí ẹran gbé o. Wọ́n bá ń sáré bọ̀, gbogbo ohun tó yẹ kí n yà mọ́ nílé wọn ò mú kankan. Mo wà mọ́sí fàǹgbà náà lọ́dún náà lọ́hùn. Àbá ń lé bí a ti ń lé olè yẹn kiri inú ìgbẹ́. Mo rò pé wọ́n mọ ìgò kan mọ́ ilé báyìí. Wọ́n sá fara pa kínní yẹn, wọ́n rán ẹsẹ̀ mi kò ṣeé rán. Àwọn dókítà tí wọ́n jẹ́ dókítà òyìnbó, àwọn náà ọkùnrin ni wọ́n o. Nìkan bá lóòka ọwọ́ yín ẹ bọ̀. Mo bá gbogbo bí òkà fásánlẹ̀ méjì ẹ̀ pé mo bá gbogbo rẹ̀. Wọ́n bá rán ẹsẹ̀ wọn rẹ̀ sẹ̀ràn. Lóbìnrin kan bá ní ẹ wá, ó ní ẹ máa fọ́ ra ètè etí rẹ̀ báyìí. Ń gbọ́n mọ̀ ń fọ́ ra ètè etí ibi tí wọ́n fẹ́ ràn wọ́n ní abẹ́rẹ́ ń tó wọlé sọ́nà méjì àbí mẹ́ta wọn tó ríran. Ní wọ́n tó ríran. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ìgbẹ́ rìsáàfù, ọ̀gá mi kan Ismaila ọdẹ, ọ̀gá mi ni ọkùnrin ni. A lọ ọ̀gbẹ́ rìsáàfù lọ́dún kan, mọ́súdì tọ́wò ló gba igbóhùn. Àwọn ọ̀gá mi ó ti máa rántí. La bá sì débẹ̀, tá a bá ti ń dẹ̀gbẹ́ báyìí, pé ẹran bá fẹ́ dọ́dọ̀ yín, ẹlòmíì ò pè ẹran padà. Ẹ ti di pé ẹran lọ́fẹ̀ẹ́ dọ́dọ̀ yín o, wọ́n sì pè ẹran padà lọ́dọ̀ yín.
Lágbègbè yìí náà.
Bẹ́ẹ̀ ni, wọ́n bá pè mí pé bó ọ̀gá mi, bó la ṣe, wọ́n sì ti fojú sí àwọ̀ ọdẹ tá a máa wá láti àṣà àtàdúgbò rẹ̀ lá pé Ọlọ́run lọ́mọ tí wọ́n máa lò. Bí gbogbo èèyàn pẹ́ran wọ́n pẹ́ran. Wọn lọ́dà. N kò díjọ́ náà mo ní ń sì pẹ́ran lónìí ọ̀gá mi o. Wọn lọ́pẹ̀rán ní wọn láwọn ọmọ wo. Àbá ọkọ̀ wálẹ̀ lọ́kọ́ tó di pé wọ́n bọ̀ síbi alágogo. Wọ́n kọ́ pẹ̀tù kan. Wọ́n ló mọ̀ lọ́pẹ̀rán lóòótọ́. Tá a bá yìí sì máa ń wù mí lọ, tá a bá lọ ọ̀gbẹ́ báyìí, wọ́n tẹ̀ bàbá yìí, omi ọbẹ̀ lásán là á ṣe, ẹran là á máa fi jẹun. Tá a bá débẹ̀, ńgbà sì débẹ̀, tá a bá dẹ̀gbẹ́, ńgbà sí lè tán, tá a bá lọ ọ̀gbẹ́. Bàbá kan ará ọ̀gbá àgbà ni. Ó wá fojú kọ́ méke ni ó fi wò mí. Kò mọ̀ pé ibi tágbà bá wà lọ méke náà máa bá a. Wọ́n bá díjọ́ náà, la bá tò. Wọ́n ń pe kinní kan ní jẹ̀dì. Wọ́n máa ń wí jẹ̀dí Ọ̀yọ́, wọ́n ti wí rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ń fà dáadáa ńgbà náà. Mo bá já jẹ̀dí, mo kó sínú ike. Mo bá jókòó, wọ́n bá ń sọ pé tọ́ tá a bá bẹ́ran náà gbẹ́ yìí, ibi tí ó gbà rèé o. Tó tó bẹ́ẹ̀, ìwọ tó fẹ́ dúró láàrin, mo ní lágbára lọ́wọ́ náà, ikọ̀ Ọlọ́run ọkà. Bàbá bá ní dé lọ wá bòmí dùn ó. Wọ́n ní ẹgbọ́dẹ bàbá yín wà tá mo gbé tí a bá tèmi wà tẹ̀ ní dìde sáàjọ wà ní. Ní lè dìde láàrin yìí o. Mo bá jókòó lórí ebè, mo bá mú jẹ̀dí, mo sáná sí. Ẹ mo sáná sí tí mo fò èéfín sùn àṣì bàbá ti ń lọ sa nǹkan ní ó ti kọjá mi díẹ̀ wá wọnú igbó. Ń ṣàfà lọ́wọ́. Bẹ́ẹ̀ ni mo gbáriwo nù gbẹ́. Ẹ gbà mí o, ẹ gbà mí o. Ìgalà wà lórí òró ibi àbá ti ń sagbá sáfá lọ́wọ́.
Ìgalà fèsì bàbá ni kò lè dúró gbébọn. Eré ni bàbá ń sá. Nígbà tí ń pè mo fi nàró òkè, ìgalà ti kàn mí. Wá fún ẹ fún ẹ fún ẹ, mo tú kinní lẹ̀ látẹnu. Bárẹ̀tì sì ni mo ń lò. Mo bá gbé bárẹ̀tì lù lẹ́gbẹ̀ẹ́ gbàá. Ẹ̀dọ̀ tó jáde nínú ìgalà tó báyìí, ẹ̀dọ̀ fùkù, ìgalà sì ń lọ. Wọ́n wá ń sọ pé ẹ má bàa ń rí o, ẹ ń bá rí níbọn ọlẹ́ran jẹ o. Ìgalà yìí ò níbi tí ó lọ. Kọrẹ́sìn, alága Ádámà, ọyẹ máa bọ̀. Ọ̀gá mi sì kọ́ a ní kinní kan tá a bá lọ ọ̀gbẹ́ òun. Àwa tá a súnmọ́ra wa kì í fẹ́ ká jìnnà síra wa. Yóò pè ká tò ká súnmọ́ra wa ni. Lẹ́yìn bá débẹ̀, ìgalà ti ṣubú lulẹ̀ lọ́ba dẹni tí ó bá ti fòwó bulẹ̀ báyìí. Ní pàtàkì àwọn ó wá kú bá ṣe du gàlà. Àdàbí mẹ́rin sí márùn-ún tí a fi ń dú ẹran lọ́rùn kọ̀ọ̀ràn ẹran lọ́rùn. Tọ́lọ́run fẹ́ ọ̀run kẹ́ bàbá wa Ògún Àwo, láti Ògún Àwo ńlẹ̀ àgọ́ ńlẹ̀. Wọn bàbá òun lo prespa ńgbà náà. Prespa bàbá ni bàbá òun fi bá a gbé ẹran lọ sí lébà. Ẹ rí ńgbà tá a gbé ẹran jáde, àwa bíi mẹ́rin fa ẹran tì. Ọ̀gá mi sọ́wọ́dà tí mo wí bó ṣe dé, ọkọ̀ gbé mi ókè náà. Kí ni màtí wà rí ni pé bàbá kan wá wá ní kí n sáwò bọ́n mi. Mo ní torí kíní ẹ lè wo bọ́n mi o, òun náà lè rí o, n lè gbé ìbà fún mi kẹ́ ẹ wò. So ní pé èyí ò tún jẹ́ ìrírí kan tí mo tún rí.
Ọ̀gá o.
So ẹ̀kọ́ sì pọ̀ nípa ọdẹ, èèyàn máa kẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ni. Bí ọ̀gá mi kan ṣe ń sọ̀rọ̀ pé ọdẹ tó bá ṣàbòsí òní máa pọ́n láṣọ tí wọ́n ń pè wọn ìkọ́lé, ọdẹ tí a ti kú òwa. Níbi tá a wà lénìí, ó ní iye ọmọ tá à ń fi ta ti ń sọ̀dẹ̀ gbọ́njúmọ́, ó sì ní iye tá à ń gbà. Ọdẹ tí a ti kọ́lé kìíní, ó ti kọ́ kejì bá a ṣe máa lọ́mọ èké.
Ìrírí yín ní sọdẹ.
Ìrírí mi ní sọ̀dẹ̀ á ọ̀pọ̀ o. Ẹ wò bí mo ṣe jókòó yìí sẹ́, ara ìrírí kan ló sọ mí dolójú kan yìí.
Ní
nínú ọdẹ.
Ẹja rìn wòye mi.
Ẹ ṣeun. Nígbà tí a sọ̀dẹ̀, mo sọ̀dẹ̀ débì kan, mo dé gbòòrò Èjìgbò. Ọ̀gá mi kan bẹ rìdí wọn ò ṣe ìyá sálàm nínú fìjìláńtẹ́, gbogbo ẹdẹ ńlá ti sọ̀dẹ̀. Ẹ rí i pé ọ̀rẹ́ mi Balógun Ṣẹ́gun lẹ̀ wo mo pè kọ́kọ́ wá. Ẹni tí ó bá parọ́ a máa tún pọ́lẹ́rì ìhun ń bẹ ní ọ̀run àbí kan. Torí èmi ò mọ tá a fi rọ́ ṣe. Inú kan oṣù nìbọn ní ntọ́ ọ̀bà rí má pò orí. Ntí ọba ṣẹlẹ̀ sí ọ má pọ̀ ṣẹlẹ̀ sí ọ. Ẹlòmíì tó rí nǹkan kan tó pọ̀ orí, ọ̀n fa burú fúnra ẹnu. Ọlọ́mọjà burú ọkẹ́ nìkan kan wá. Olóòtú olóògùn ni gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olóòtú. Torí ẹ ṣe kí ọmọ tó bá ṣe jẹ́jẹ́jẹ́ ni mọ́ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn àgbà. Oògùn líle ń bẹ lọ́dọ̀ àwọn àgbà. Ṣùgbọ́n torí pé àwọn ọmọ ìsìn yóò farabalẹ̀, wọn ò jẹ́ yọ̀ǹda oògùn. Ṣùgbọ́n ọmọ tí wọ́n bá rí pàrọ̀ rẹ̀ balẹ̀, wọn ò fún lóògùn. Ẹ wo gbogbo tẹ́ ẹ̀ ń ṣe ní ìsìn, ẹ̀kọ́ tẹ́ ẹ tún ń rí ń bẹ̀ ò ṣe kékeré o. Ó ń mú yín mọ̀ yàn, ó ń mú yín tún nímọ̀ sí. Ẹnìkan wá pé òun jókòó tí ṣègùn fojú dirú yín nǹkan ó ṣe. Ògùn ṣègùn nìkan mo jókòó tí. Yóò fi nǹkan ṣe lára rẹ̀. So ọlọ́ọ̀bọ ò ní padà lọ. Ìrírí tá à ń sọ yìí, ọjọ́ kan dẹ̀gbẹ́ lọ, àmọ́ dẹ̀gbẹ́ lọ, Ọlọ́run tóbi o. Mo kiri, mo wá débì kan lọ́nà Àdó. Mo sì ké tàkúté sí òkú na ẹ̀ta. Ìráyè wò ní ojúmọmọ. Mo wá ní kí n fọ opportunity lọ wo tàkúté òun. Mo ṣe já àlàbì kan báyìí. Bá rójú kìíní tó gbaná. Káà níbí ni ìbọn sí. Nígbà ń débi mo ti yè máa ń rojú ìjà bá ń rí kankan. Ṣùgbọ́n mo rí pé bí mo ti yè báwọn, mo rójú ẹsẹ̀ ọlọ́gẹ̀dẹ̀ ń bẹ. Mo wá rí pé kò jìnnà síbi tí mo kẹ́ tàkúté sí. Mo wá gba ibi tí mo kẹ́ tàkúté sí ń lọ. Nígbà ń débẹ̀ ń bá tàkúté lójú o. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, àti tàkúté àtọlọ́gẹ̀dẹ̀ ń wò rí. Bí mo ṣe wá kúrò ńbẹ̀ tí mo darí délé, àwọn kankan wá wà tó jẹ́ pé máa ń ṣẹlẹ̀ tèmi ò fẹ́, torí èmi ì fẹ́ kí n yan tí ò lẹ́tọ̀ọ́ kí n ṣe. Ẹlòmíín wà tó pé ó lè jalè, ẹni tẹ́ bá jẹ́ bá máa kò lè ní. Ẹlòmíín wà tó pé ọpẹ́ lóde òru ni. Àwọn bàbá kan ń bẹ níbi tá a jọ ń ṣéun, àtọjalè àti ọ̀jà ìtọ́ bá ti pẹ́, ọgbọ̀n ẹjẹ́ ó dọ̀bálẹ̀ ẹjẹ́ á dá lẹ́yìn kọjá kọ́ lọ kúlé. Èmi wá máa ń takò wọn lọ́pọ̀lọpọ̀ pé mi ò fara mọ́sẹ́. Eléyìí pẹ́ńtà ni. Bẹ́ẹ̀ bá ti jókòó, àwọn bàbá wa tí wọ́n jẹ́ ọdẹ ti dá olè mọ̀. Wọ́n mẹ́ni tó rìnrìn òru, pé ọpẹ́ ń tà ní bọ́yọ́ tilẹ̀ lòmíì mú tọ́gọ rẹ̀ níbi tó sùn. Káwá mẹ́rin tó mu tí yó àbẹ́ni tó lọ bìkan tó pẹ́ káwá mú mùtá mólè. Èmi ìfaramọ́. Lọ́ bá di pé kò bá sáà ní ọ̀tá láàrin àwọn tá aláàjọ ń ṣe ń gbà náà ní àmọ́ ní ìwà ti rí èmi ọ̀tá kàkà pé ẹnìkan jẹ́ ọ̀tá, mo sáà ń ṣe tèmi. Wọ́n wá gbé ìbọn fágbẹ̀dẹ pé bá ń ṣe ìbọn àti wọ́n ti lọ bá gbẹ̀dẹ̀ múlẹ̀. Mo sì ti kiri lórí pé àìmọye ìbọn tí wọ́n ti yìn sínú tọ́lọ́run pé kọ́mọ́rọ̀ náà lọ́n tiẹ̀ kọ́mọ́ ríbi wọ̀ sí. Nínú àgbàlá báyìí mo ti yìnbọn, oró òbó mọ́ ṣe yọnu, ó lé ojú jáde lòún bá kó bẹ́ẹ̀.
Bọ́nà ló kó sí yín lọ, bọ́nà lọ yọ lọ́wọ́ inú ojú yín yẹn.
tó ń Torobó. Ọ̀wárí kàyéfì ti mẹ́mbẹ́ ni pé n tí mo yìnbọn mọ́, gbogbo àyà tí mo fi àyà mẹ́ta péré lọ́wọ́ àánú ìbọn, ó sì bá gbogbo, ó sì gbogbo àyà yìí sì bá ní tí mo yìnbọn mọ́, bọ́nà àtòròbó sì wọnú ojú mi. Kí wàá ní kàyéfì náà mi pé mo wá mú bọ́nà yẹn àtòròbó, mo yọ kí n tó kúrò nínú ilé.
Ẹ yọ kò nù.
Mo yọ kúrò ní ojú mi. Wọ́n wá fẹ́ gbé mi lọ sÓgbómọ̀ṣọ́ láti lọ ṣe ìtọ́jú. Ọkọ̀ tí wọ́n gbé dé báyìí, mo sì dáṣẹ̀ wọnú ọkọ̀ wà láì ọkọ̀ òṣìṣẹ́ mọ́.
Ọkọ̀ òṣìṣẹ́ mọ́.
Àbíbù ló gbé ọkọ̀ yẹn wá. Ọkọ̀ òṣìṣẹ́ mọ́, mo sọ̀kalẹ̀ ní a bá tún pe bàbá mi náà, lòun náà bá tún gbọ́kọ̀ dé. Ọkọ̀ tiẹ̀ náà wá fi gbé mi lọ Ògbómọ̀ṣọ́. Ọkọ̀ tí òṣìṣẹ́ mọ́ ń gbà mọ́ wọnú rẹ̀, wọ́n tún kìkì ọkọ̀ lọkọ̀ bá òṣìṣẹ́.
Kí láadé?
Kí láà wá ṣẹlẹ̀ ńgbà dé ọ̀hún, wọ́n bá ní wọ́n gbé kinní kan wá kí n fi wọ́n fi máa wọ́ mi lọ bí wọ́n ti tọ́jú mi. Mo ní mo lè rìn.
Ṣé ń lè rìn ni?
Nǹkan kò ṣe mí lẹ́sẹ̀. Wọ́n ní n tó ṣe lẹ́ẹ̀lẹ́, mo ní mo rìn o. Nígbà tí mo lè sàrọ̀ ẹ̀sìn tì mí.
Àbí.
Mo sáà rìn láti débẹ̀. Wọ́n bá ní òyìnbó tí ó ṣiṣẹ́ yẹn pé Ìlọrin ni ó ti wá. Ní wọ́n bá gbèdé, wọ́n bá ní kí wọ́n kùn mí lóorun. Mo nítorí kíní ẹ máa ṣe ń tẹ́ ẹ ṣe, ẹ ṣe kàn lóorun, kò sì gbẹ́rẹ́ tí ń lé sí àfi tó wọ̀ mí ọ̀bà tó ìbẹ́ yà ń tẹ́ yà ní ẹ̀sìn tó ṣe. Ní tí mo wá fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé nígbà tó yìnbọn wọn á ń ṣiṣẹ́ lọ́wọ́lọ́wọ́ ní ha àwọn security vigilante mi, àwọn bíi mẹ́fà ní àtẹ̀lé mi tí wọ́n dúró tì mí tí wọ́n fi ń tọ́jú mi. Wọ́n bá ní bàbá yìí mọ̀ lágbára pọ̀ pé gbogbo àwọn ṣe ń ṣe. Wọ́n ní ẹ̀gbọ́ tó ní vigilante lọ ọba alábàádì ni. Wọ́n á kúrò ń bẹ̀. Àwọn bàbá wa gbọ́n o. Mo ṣe wá kúrò ń bẹ̀ sẹ́wọ̀n pé mo kò kì í ṣe lásán. Mo wá lọ bá bàbá kan, mo sọ fún un nǹkan báyìí nǹkan báyìí nínú hàn. Wọ́n wá fún mi ní ifá kan. Wọ́n ní kí n ogun bẹ́ẹ̀ bí ó wà o. Wọ́n bá ní kí n gbé gbólóhùn sí, kí n fẹ́ sínú atẹ́gùn. Mo fẹ́ oògùn yẹn sínú atẹ́gùn lásán láì fa wọ́n lé, láì fi kanu. Àárín ọ̀sẹ̀ kan ìlé mu mi tútù tó dàbí ìgbà téyín mi fẹ́ yọ, téyín ń kan mi. Nígbà tí ó fi dijọ́ kẹta, kọlùkọlù ti bá kálukú, gbogbo bí wọ́n ṣe péjọ sí
Gbogbo àwọn tí ó ní ọwọ́ nínú
nínú ohun tó ṣẹlẹ̀ sí mi. Ńgbọ̀ ìyá àwọn tó gbọ́nà wọn bá wá ń bá mi kí n dákun foríjì àwọn lẹ́ẹ̀sẹ̀ mi, àwọn làwọn ṣe ọ́. Wọ́n nítorí pé ìwọ bá wọn nínú ìlú ni wọ́n wá fi ọ́ so lórí àwọn. Wọ́n ní táwọn fi ń bínú ẹnu pé àwọn á ló ń wọ lọ́jọ́ lórí fìjìláńtì lẹ́jìgbò àtàgbègbè rẹ̀. Wọ́n ní àwọn táwọn jọ lọ ṣe ògùn wọn bá ń kà, wọ́n bá ń kà láwọn lọ ṣe nǹkan sí ọ ni o. Wọ́n ní di ìròkó wọn láwọn ti ṣe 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 kó tó di pé àwọn rí lè ṣe ara wọn bá ń sa. Ẹni tó wá jẹ́wọ́ fún mi, mo wá ní wàhálà ìmọ̀ dáríjì. Èmi náà máa pẹ́ ṣe nǹkan. Ẹni tí ò forí ko ìyàwó ẹ̀ lọ sí, tó tún di gbèsè, tó tún dọ́ràn ìyàwó tó fẹ́ tí ò jáwèé, ìyàwó kú tó ń toyún, táwọn ọkọ ìyàwó àárọ̀ tó ní dandan pé àwọn gbọ́dọ̀ rí ìyàwó àwọn tó kù sí lo bí ọ̀sẹ̀ kan lẹ̀ tí ó dọ̀rọ̀ lọ́ọ̀yà. Òkọlọ̀ má dà wá láàmú. Kò jẹ́ tòun rírí tí mo tún lè sọ pé mo tún rí nínú ìrìn àjò páǹsọ̀dẹ.
Àmín. À ń ṣọdẹ.
Bẹ́ẹ̀ ni, páǹsọ̀dẹ.
Lẹ́yìn èèyàn kò sí wàhálà mọ́ látijọ́ tẹ̀ tí ń ṣe.
Ọlọ́run ò pé kí wàhálà kò sí.
Kò jára lọ.
Kò jára lọ. Èèyàn ò lè mọ̀ rí, ṣùgbọ́n níwọ̀n bá tá à ń rí, Ọlọ́run pé ó lé débi pé kó jára lọ.
Nídìí iṣẹ́ ọdẹ yìí, níjọ́ wo nínú yẹn dùn jù?
Ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ náà ni.
Torí tẹ́ ẹ rí òun, nǹkan ìbànújẹ́ ni.
Ẹsẹ̀. Bẹ́ẹ̀ ni. Nídìí iṣẹ́ ọdẹ, inú mi máa ń dùn lọ́pọ̀lọpọ̀ ìgbà mi. Ọ̀rọ̀ tí mo bá gbé ná, tí mo bá dẹ ná, Àfi mo bá dẹ̀gbẹ́ lọ. Ẹ rí i pé mo ń sọ yìí pé kì í wọ́pọ̀ pé yìnbọn kí n má pa. Mo wá lè jẹ́ pé n tó mú mi fà sẹ́yìn bí ìgbẹ́jídé gan ni pé mo lè dénú igbó báyìí ká ti dèbà báyìí pé gbẹ̀mọ́ mọ̀ gàrà fẹ́ dé, kọjá pé bá a ṣe dúró nínú igbó báyìí lálejò ó pè mí pé òun wá láti travel tí ì ní ronú pé ń bọ̀. Màá rí i pé n bá pẹrẹ ìlú ní wọ́n tà, ṣùgbọ́n ọgbọ́n tí mò ń lọ fáwọn àlejò, ìdí ọdẹ náà mo ti rí. Ìdí ọdẹ náà mo ti gbọ́ ọgbọ́n kan sí kejì tí mò ń lò tí mo fi ń dàlejò lóhùn náà.
Òdodo ọ̀rọ̀.
So kò sí wá sí tí mo fi lè sọ pé kò sí ọjọ́ kan tí inú mi ìdùnnú, torí nígbà máa ti wá ń di pé mo dálejò lóhùn, mo fún un ní nǹkan pé lò báyìí lò báyìí, tó sì rí bẹ́ẹ̀ tí wọ́n sì ń dúpẹ́, ṣé ń wà gbàgbé ọdẹ? Ń lè gbàgbé sí ọdẹ, tọrọ ọdẹ ní làlú. Tí ọdẹ bá sì tó ọdẹ, olóògùn lọdẹ. Olóògùn lọdẹ o.
Bàbá ọdẹ.
Náà.
Ọgbọ́n ti pọ̀ lóríṣiríṣi. Kẹlẹ́ lè kọ́ àwọn ọmọ Nàìjíríà tí wọn ò lè tí wọ́n mọ̀ pé lóòótọ́ a gbé ọdẹ wá sórí ètò ntọ́ka wọn rí.
Mo kí olóòtú, ọlọ́ọ̀bá yóò dẹ́mi yín sí.
Àmín.
Ẹ láṣepẹ́.
Àmín.
Ibi tẹ́ ẹ dé, ọmọ yín ó dé bẹ́ẹ̀, yóò jù bẹ́ẹ̀ lọ.
Àmín.
Ẹ bàbá mi Ibrahim Faroun bí bàbá ọba, mo kí bàbá náà. Bàbá yẹn aṣọ yìí pé méjì mẹ́ta lóògùn tí ì jẹ́ bí iná. Ọgbẹ̀ngbọ̀n bá ní okéròjì ògùn jọ tó lọ rẹ̀gẹ̀dẹ̀, ó lóun lè má ròjà míì pè tọdún mi fi pé. Bá sọ fún gbogbo ọmọ Nàìjíríà àtàwọn tí wọ́n ń gbọ́ wa pé kódà kéèyàn fẹ́ dun ipò pé à ń jà sípò, máa ń pe kinní kan ní ìjòkùn. Ẹ wá egbò ìjòkùn, wọ́n ń pe igi ìtàkùn kan náà ní agba. Ẹ jẹ́ á wá egbò agba. Ẹ wá wo àwọn bàbá wa tí wọ́n tún ń gbé eégún, àwọn tó ń gba aṣọ eégún tí wọ́n bá ń bọ dáadáa àgbà. A bá ti wá mú gbogbo rẹ̀, á gún papọ̀ mọ́ṣẹ́. Ó wá ní gbólóhùn, wọ́n ní ẹsẹ̀ kan ṣoṣo lagbá gbé tí fi gbagbó lọ́wọ́ onígbó, ẹsẹ̀ kan ṣoṣo nìjòkùn gbé tí fi gbọ̀dàn lọ́wọ́ ọlọ́dàn, ẹsẹ̀ kan ṣoṣo báyìí léégún gbé tí fi gbàlù lọ́wọ́ olóòṣà àlá, ẹsẹ̀ kan ṣoṣo tí ń bá èmi lágbájá bá ti gbé báyìí kí n máa gbapò lọ́wọ́ wọn lóko, kí n rí tèmi ṣe àkọ́kọ́ nù.
Wíwẹ̀ lọ́sẹ̀ ń.
Wíwẹ̀ lọ́sẹ̀ wọn, kò sígbà tẹ́ ẹ̀ lè wẹ̀sẹ̀ wọn.
Ọ̀dà bẹ́ẹ̀, ẹ fẹ́ fún wa ní kejì.
Bẹ́ẹ̀ ni, ọṣẹ àánú náà ló ná. Wọ́n ń pe kíní ewé kan ní ewé sáwìrì pèpè, wọ́n ń pe ewé kan ní ewé tanápowó.
Tànàpọ̀só.
Tá a bá fẹ́ lò fún nǹkan owó, á pè tanápowó.
Tá a bá fẹ́ lò, á pè ní tànàpọ̀wó.
Tá a bá fẹ́ lò fún nǹkan pé a fẹ́ fi gbara wálẹ̀ lọ́wọ́ àwọn àgbààgbà, á pè tanápoṣó.
Ajogun.
A pé ewé kan léwé afẹ́ lóru.
Afẹ́ lóru.
Ewé oríjìn.
Oríjìn.
Ẹ jẹ́ á gún mẹ́rẹ̀ẹ̀rin papọ̀, ká fọṣẹ sí karùn-ún rẹ̀. Tá a bá ti gún papọ̀, ìrìnjọ́ tẹ́ ẹ wé ọṣẹ ǹtẹ́ ẹ̀ ráàánú gba bí ó ṣe mọ ni ọmọ.
Bí ó ṣe máa ní ọmọ.
Ebi ò ní pa yín jọ náà. A bá ti gún papọ̀, a kó sínú ike funfun, kò níjọ́ kan láì wẹ̀.
Ẹ ṣeun, ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Ọ̀pátádé Mustapha, tí alias mi ń jẹ́ Jogun Omi, ọmọ bíbí ilé Adébíọpọ́n.
Ẹ ṣeun o, ẹ kú ètò.